Ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀.
Ṣáà lè mọ̀ yín?
Orúkọ mi ni Queen Oyetakin. So mo jẹ́ kan nínú àwọn ìgbìmọ̀ tó jẹ́, that is coordinator nínú àwọn member yẹn.
Kí ni nǹkan gangan tí ẹ wá tí a wá ṣe gangan ní ìbà lálẹ́ yìí?
À ń pè ní Zion Fiesta, that is orúkọ ẹgbẹ́ yẹn nìyẹn. Nítorí pé ìfẹ́ tí ò sí nínú Zion, òun la ṣe ń try pé ká lè mú ìfẹ́ yẹn wá. Because tẹ́ bá wo most of our churches mi, ìfẹ́ wà láàrin wọn ló ṣe ń ṣe program tá à ń ṣe yìí. Àti rí Zion tó ṣòwò program yìí, àwa la jẹ́ number one táwọn kan máa ṣòwò program yìí. So à ń try láti mú ìfẹ́ yẹn wá. Tẹ́ bá nígbà tá à ń ṣe introduction fún wọn lẹ́ẹ̀kan, ipa yóò gba àwọn orúkọ àwọn kábíyèsí kábíyèsí kankan kú omi bẹ̀yẹn. Ìpè ní rẹ̀ tẹ́lifọ̀dù bá rí ni kó jókòó sí. Tó má fi ìfẹ́ kan sí, kò ní síjà. Gbogbo ìyà tó máa ń jà nínú church yẹn, àfẹ́ kó wáyé wọn la ṣe ń try láti máa try láti pé ká lè pa gbogbo kiri yẹn mọ́, ká lè yọ kó ibẹ̀ la ṣe ní pé láti lè lo ìfẹ́ kan, gbogbo nǹkan máa wà easy way fún wa.
Ẹ tí a bá wò ó sìn, ètò yìí sìn, ó ti pé bí ọdún mélòó tí ẹ ti ń ṣe?
So this is third year, that is ọdún kẹta lélẹ̀ tá a ti ń ṣe.
Ẹ lè sọ àwọn nǹkan tó jẹ́ nǹkan ìwúrí nínú ẹ̀ láti ìgbà tí ẹ ti ń ṣe fún ọdún 3 ọdún 2 sẹ́yìn, tẹ́lẹ̀ jẹ́ ọdún kẹta? Kí ni àwọn nǹkan ìwúrí tí ẹ lè sọ fún wa tó jẹ́ wa?
Well, àwọn nǹkan ìwúrí tá à ń ṣe ni pé à ń try láti jèrè àwọn ọkọ̀, especially àwọn youth wa tó ti ń padà lọ sí Redeem, a tún mú wọn padà wá sínú Zion. A rí àwọn youth wa mi tó yẹ pọ́n tẹ̀ ti gbàgbé Zion pé Zion níbo, wọ́n máa ń condemn Zion, and sọ wọn pé Zion is not like that. When you go to another church, ẹ máa rí àwọn nǹkan míì tó jọmọ́ báyìí. So we have to bring them back. A ní láti kó wọn wá padà fún sínú Zion. So that is the only thing we do. The only thing nǹkan tá a lè mọ̀ pé I achieve gangan ni pé láti jèrè ọkàn yẹn padà wá sínú Zion. So I achieve àwọn nǹkan báyẹn.
Ní àpéjọ yìí sìn, tí a bá wò, ẹ lè fún wa ní orúkọ bí àwọn méjì àbáwọn mẹ́ta ní àwọn kábíyèsí tó wá àbí àwọn olórin tí ó darapọ̀ mọ́ program tí ẹ ṣe.
Like now, bá ṣe wá ń sìn, Kábíyèsí Oyètákì náà ó wà lórí ìjòkó, àti kábíyèsí kan náà ó wà lórí ìjòkó, and then ṣì tún àwọn special guest wá ṣì ń bọ̀ o, tó jẹ́ Esther Ajayi gangan. Àwọn ọmọ ẹ̀gbọ́n ti wà around for now, but àwọn náà ń bọ̀, and bí àwọn olómìdẹ́gún náà wà. A lè tún ní àwọn special artists kan bí àwọn Oyè Pópóọlá, àwọn nǹkan kan máa débọ̀ rẹ̀ mílẹ̀kọ̀ is still coming, àwọn náà ṣì ń bọ̀ on his way. But a tún máa ń tẹ̀ láti máa gbé àwọn youth wa náà, a máa fún wọn láyè pé kán lè máa perform, kógo náà ba lè máa tàn, but káwọn àgbàlagbà yẹn step down fún àwọn youth tó ń bọ̀ lọ́nà.
Ẹ kí ni àmọ̀ràn yín kékeré fún àwọn ọ̀dọ́ ọmọ Zion?
Ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ bíi ti tèmi báyìí ni pé kí a tún Zion ṣe, kí a bá lè fọ Zion mọ́, kí Zion bá lè jẹ́ ìkan náà, kí ìfẹ́ bá lè wà láàrin wa. Àmọ̀ràn tí mo ní fún wọn nìyẹn.
Ẹ ṣé gan, adúpẹ́.